Màmá Kaola ọmọọmọ ti jáde o, wọ́n ti yá sọ wọn àṣírí nípa ọ̀rọ̀ King Saheed Òṣùpá. Kí àṣírí tí Màmá Kaola sọ nípa ọ̀rọ̀ Alhaji Saheed Òṣùpá, tí ń bá gbàgbé ṣe mọ̀ pé ọ̀rọ̀ kan mi jà rìnrìn lórí ọ̀rọ̀ Portable àti King Saheed Òṣùpá. Ìyá gbọ́ ọ̀rọ̀ tí Yèyé Kaola sọ yẹn, àṣírí kan tí gbogbo ènìyàn tá a mọ̀ nípa ọ̀rọ̀ Alhaji Saheed Òṣùpá, ìyá gbọ́. Ìmọ̀jẹ̀mẹ̀gbà yín lákòókò, ìmọ̀ gbàgbé pé orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà ni wà. Kí a bá wa subscribe, kí a bá wa like ẹ̀, ìwáyà gbọ́rọ̀ ń bẹ.
Bẹ́yìn ọkùnrin ṣe rí nu ẹ̀ nice. Mi wá like wà tí Saheed wù sóbìnrin yẹn lójú agbo. Ọ̀rọ̀ ìgan mi sọ láfẹ́fẹ́, ṣùgbọ́n yín sọ ń bí. Ọlọ́run foríjì mi, ṣe rọ̀rọ̀ Saheed, orin rẹ̀ dàbí ìgbà tí astagfirullah ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Torí bí Saheed ṣe rí ni o, Saheed ní làákàyè pọ̀ o. Saheed sì ní ìmọ́lẹ̀ lára. Nǹkan ẹyọ kan tí Saheed ní ní ìbínú, kì í sì ṣàdédé ìbínú. Tí wọn bá ṣe Saheed, ọyìn tó dáa jù lásùnmọ́ ni. Ẹ jẹ́ ń sọ orí èèyàn tí Saheed jẹ́ fún yín. Ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọmọ tí mo kí lánàá yẹn, ìgbà tí mo lọ US, ìyáálé Saheed tó jẹ́ first wife ẹ̀, òun ló bí. Èmi wà like wà tí Saheed bá ń wù sóbìnrin yẹn. Mi ì like ẹ̀. Wọ́n máa ń sọ fún pé Mo wá máa ń sọ fún ẹ mọ́ pa súnmọ́ra.
Ẹ sòótọ́ fún.
Saheed a máa wá mi wá. Ìgbà tí mo bí Màbúbà, aago 2 òru ni Saheed délé mi. Mo tiẹ̀ ń bínú jọ̀hún tó ní kí ẹ dákun, ẹ sọ fún ọmọ kó wá bá ń sí gate. Àní mo yọ mọ lọ bìkan látàárọ̀, mo sì fẹ́ kí yín bó lẹ́yìn tí wàá ní ìní wọ estate. Ẹ tètè pé gbogbo àwọn gate yín pé Saheed Òṣùpá ń bá yín wọ̀. Mo ń láti ránṣẹ́ sí gbogbo àwọn ọdẹ lẹ́nu gate pé ẹ wá o, ẹ dákun, ẹnìkan wá mi bọ̀, ẹ bá ń ṣí gate o. Muamala èmi àti Saheed ti pẹ́ nípa ìwà rẹ̀. Kò sí nǹkan tí Saheed máa ń wò lára èèyàn tó ju ìmọ́lẹ̀ lọ. Kì í ṣe èèyàn lásán Saheed, kì í ṣe lóyún pa nǹkan kan o. Ṣé wàá rí ní tí máa fẹ́ lò rèé? Ọjọ́ tí ọmọ yìí kọ́kọ́ fẹ́ ṣe wòlímọ̀ ti Nàìjíríà, wọ́n ṣe ní academy. Saheed Òṣùpá wá gbé mi nílé, àwa lọ bí wàlímọ̀ yẹn. Ìyá ọmọ yẹn bẹ́ẹ̀ pẹ̀lú Saheed Òṣùpá ń gbà yẹn. Ìwà tẹ́rù ni ọkùnrin máa ń wù. Mi ìwà like ìwà tí Saheed wù sóbìnrin yẹn lójú agbo. Mo à ń bínú pé, "Ah, mi like ìwà yìí, Aláàjì, mi like ìwà tó ń wù yìí, kíní kan kíní kan." Mo ṣáà rí pé obìnrin yẹn, ẹni tó pọ̀ ń sùúrù ni. Kò sí wàrà tí Saheed torí ẹ̀ ní gbogbo obìnrin ayé, obìnrin gbọ́dọ̀ ní làákàyè, kóbìnrin ó ra oríire lára ọkọ rẹ̀. Saheed fìyà jẹ obìnrin yẹn gan. Bẹ́yìn ọkùnrin ṣe rínu ẹ̀ nice, ẹ̀ nice, bẹ́ẹ̀ ṣe rínu. Ṣé ẹ wá wo bí obìnrin yẹn ṣe wá rí, ẹ wò ó bó ṣe tọ́ ọmọ, ẹ wò ó bá ọmọ ṣe rí. Ìgbà tí mo lọ US, mo rí obìnrin yẹn àti gbogbo àwọn ọmọ yẹn. Ó wá kún ọmọ yẹn bá mi tó ní obìnrin rẹ ní obìnrin àlùbáríkà ni. Obìnrin ló wá ní ọmọ yẹn. Nígbà mo wá wò pé ẹ wá gbà mí, sàn ọmọ tí mo rí ní New Jersey kọ́ yìí ni, sàn ọmọ tí ẹ wá kí mi kọ́ yìí ni. Ẹ wá wo bó ṣe tọ́ ọmọ yẹn, ẹ wò bó wọn àtọkọ ẹ ṣe fọwọ́ sowọ́, wọ́n sì jọ tọ́ àwọn ọmọ yẹn ni. Bí ṣe bí Saheed ṣe ń bá obìnrin yẹn jà, òun náà ló ṣètò bí gbogbo wọn ṣe bọ́ sí US àti ìyá wọn àti gbogbo àwọn ọmọ. Mo ń láti ṣàlàyé nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọmọ ẹni tí Saheed jẹ́. Ìmọ́lẹ̀ ti pọ̀ jù lára ẹ̀. Ìmọ̀ èmi ní máa bá a lọ Mọ́kà. Tó bá ti wá bá a lọ Mọ́kà, yóò bá ń bọ́ gbogbo alálàájì títí tá a fi dé ni. Kò sí bí ilé tí mo lè fi Saheed sí, tí Saheed Òṣùpá sí, bó ṣe wulẹ̀ kó worst tó, bí wọ́n bá ní ó ká lọ abẹ́ aago ní Zamzam, wàláì kò ní tẹ̀lé wọn. Ọmọ bọ́ ilé Fàlájà Kaola alẹ́, Fàlájà Kaola tó gbé mi wá láti Nàìjíríà, ẹnìkan àgbẹ̀ kí n ká lọ hòtẹ́ẹ̀lì abẹ́ aago kan gbọ̀n rí mi é Mọ́kà. Tèmi bá tún ní à, alájẹ, ẹ má wọrí, ẹ má bá wọn lọ, ẹ má gbá alájẹ, ẹ má sọ báyìí mọ́, kí n má bá ta ni lọ, kí wọ́n wá wọ́ mi bì. Déédéé tí mo bá fún ní ọgbà, tí mo bá ní ọjẹ ní òjẹ, tí mo gbogbo bí kò sí bí mo lè máa lọ, yóò tẹ̀lé mi bó ṣe tó yẹ. Ah, ó jẹ́ mọ̀ pé Saheed kì í ṣèyàn lásán. Ọlọ́run kó jọ kó má padà lẹ́yìn ẹ̀. Ìwà rẹ̀ ló ṣe déédéé tàwọn ọmọ ẹ̀, bóun náà ṣe rí nìyẹn. Ṣe rí muamala mi àti Sheikh Taofeek tẹ́lẹ̀tẹ́lẹ̀, muamala ẹ̀gbọ́n sábúrò ni. Àjọ ní bíbí ni, but bíbí tèmi ju tiẹ̀ lọ. Mi ìfẹ́ kò sí ní tá a fi ń parọ́ mbẹ́. Lẹ́yìn náà, Ọ̀gá ẹ̀ ni mo jẹ́ ní gbogbo Nàìjíríà, yàtọ̀ sí pé ó jólóṣèlú, yàtọ̀ sí pé ó jẹ́ ẹni tó jẹ́ alága alálàájì ní gbogbo pé a ṣe ájì náà, ọ̀gá ẹ̀ ni mo jẹ́. Lórí ipá adáléwé lẹ̀, ọ̀gá ẹ̀ ni mo jẹ́. But ọkùnrin lòun, gẹ́gẹ́ bọ́rọ̀ tí mo sọ pé ọkùnrin ju obìnrin lọ. Látara kójọ́ ọkùnrin, mo dẹ̀ máa ń fẹ̀mí sí i pé ẹni yìí, ọdún àwọn èèyàn ti máa ń sọ torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo nífẹ̀ẹ́ Sheikh Akeugbagold gan. Muhammad láàrin wa ó ní agbára débi pé fúnra ara wa la conclude pé kí Muhammad yìí lè kalẹ̀, kò gbọ́dọ̀ débi ká fẹ́rẹ̀ ni. Ẹ mọ̀ kí Muhammad kọ́ díà gan, àmọ́mọ́ decide pé A fẹ́ kí àjọṣe wa kó kalẹ̀, kó dẹ̀ mọ́júmọ́.
Àjọṣepọ̀.
Then ṣùgbọ́n Ọlọ́run ọba tó tóbi ni, ó dé stage débi pé ìjọ tí wọ́n yàn ní chairman alága, blessed memory, gómìnà àná ní Ọ̀yọ́ State, ọjọ́ yẹn èmi lọ́kọ́kọ́ pè. Before kó tó dijọ́ yẹn, a ṣe hajj kan ní year 2003, year 2003 àbí nǹkan kan ṣá. Àwa lọ hajj yẹn, former chairman nígbà yẹn ó wá kàn lábùkù tó tóbi ní Maka. Ó kàn sáré wá bá mi ni, ó ní, "Kàfílà, wá gbọ́, wá gbọ́." Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Nígbà kẹjọ tó rò, mo ní, "Taofik," ó ní ẹ̀, mo ní tí mo bá ń promise ẹ pé ìwọ ni wàá di chairman ńkọ́? Ó kọ́kọ́ bú ẹ̀rín. Ṣé ẹ̀ ń pé n tó gbé wá le tí wáyé pé mo gbà bó ṣe wá, àjọ fi ìbànújẹ́ túká ni. Wọ́n á make sure pé kò fi ìbànújẹ́ túká. Ṣé ẹ mọ̀ pé ilé Ọlọ́run la ti ń sọ? Ó wá bú ẹ̀rín, ó ló dé. Ah, mo ní billahi lazim, bí ó ṣe rí nìyẹn. Ọlọ́run wọlá dáadáa rẹ̀, kò sì sẹ́sàn tọ́lọ́ máa ṣe fẹ́ni tí ń ṣe dáadáa tó ju dáadáa lọ. Gbà wípé wọ́n ní chairman lóòótọ́ lóòótọ́ ló bá di chairman. Sẹ́ni bó ṣe di chairman, èmi ló kọ́ pé àjẹ́ àdùfẹ́ àjẹ́ sáàmọ́ bọ̀ ń bọ́ lọ́wọ́ ó ní government house. Àbádébẹ̀, mo ní n tí mo sọ ṣó ti rí ń sìn, àwọn tá à ń sọ yóò kú láyé, ayé náà ni wọ́n wà ó tí wọ́n fi yàn wọ́n lálága. Ó dẹ̀ lò 8 years. Bó ṣe lò tó yẹn, ọmọ ìyá mi ò fi alálàájì ẹyọ kan rùn mí núbà mi dẹ̀ bínú, torí pé ẹni tí a bá fẹ́ bá ṣe tó bá ti pẹ́, ibi ó bá kù sí a kì í wo bẹ̀. Nígbà Ọlọ́run ò sèmi náà lẹ́yìn tí ọ̀rọ̀ ayé ṣe, ayé mi dá yìí. Lóòótọ́ mi ì rí nǹkan kan lọ́dọ̀ ìjẹba o, àmọ́ Ọlọ́run fún mi lóúnjẹ láti sánmà, Olúwa ń fún mi lárísìkí láti sánmà, ó fún mi ní jẹ́yàn láti sánmà direct látọ̀dọ̀ ààrẹ, kò jẹ́ kó dùn mí. Àmọ́ láìpẹ́ yìí, ó ní ó ṣe n tó dùn mí kan, mo á react. Ọ̀rọ̀ yẹn di tí ó di tí ó lágbára. Ọ̀rọ̀ yẹn ló fà á tí baba Sheikh Daoud Afanla fi wá. Mo dẹ̀ promise bàbá yẹn pé pẹ̀lú ògo Ọlọ́run, mi ní react sí nǹkan kan mọ́, mo á ju gbogbo ẹ̀ lẹ̀. Ó wá di ìgbà tí Sheikh yìí Muyideen kú, èmi ò gbà kó ń bá mi sọ̀tá. Ọ̀rọ̀ yìí gan mi sọ láfẹ́fẹ́, ṣùgbọ́n yín sọ ń bí. Mo wá rí gbogbo àwọn ń sọ ní France yìí, mo wá rí gbogbo àwọn tí wọ́n jẹ́ scholars, àbẹ̀yìn Alhaji mọ̀ onímọ̀lú, gbogbo àwọn èèyàn ńláńlá. Bá a ṣe ń débẹ̀ wọn àti ìgbé bàbá ńlẹ̀ àti ìsìn bàbá. Bí mo ṣe ń wọlé báyìí wípé kí n kí àwọn èèyàn, mo rí gbogbo àwọn àfáà yẹn náà pé Alhaja Kaola lóde ní Taofik bá ní tí wọ́n bá ń kíra wọn lọ́rùn olókù, ó lóun ò ní kí mi láyé, wọ́n láfi tí wọ́n bá ń kíra wọn lálùkìyàmọ̀. Wọ́n á sọ fún mi ní Taofik, ò ní làákàyè.
Níbẹ̀.
Bẹ́ẹ̀ ni ara bo ni ọ̀nà kálukú ẹni yẹn bá ń pọ́n lé nìkan ni ìyẹn bí nǹkan kì í sọ̀rọ̀ pé kí mọ̀jà gbọ́ o. Ni mo á sọ fún gbogbo àwọn tí wọ́n dúró yẹn, mo ní ṣe é rí i pé kò ní làákàyè, mo ní ṣe é rí i pé ó fọ́nú, mo ní ṣe é rí i pé lè yóò ní kọ̀rọ̀ rí, torí pé gbàtà máa mú ní làákàyè àsìkò ọjà ni. Kí la gbé, kí ni tó wà tó fi yín kí mi mọ́? Kí ló rò yí pé mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Sọ nǹkan ẹyọ kan tó rò pé o lè ṣe fún mi lóore. Kò sí, kò sí. Lóòótọ́ ló ti ṣoore fún mi rí, èmi náà ṣe oore fún rí tí ò ṣe é kà. Èmi lèmi sọ fún gbòòdì alága tán, mo ní Taofik, ṣó fẹ́ máa jẹ́ èèyàn lọ ni ẹ? Mo ló gbọ́dọ̀ fi dá wà lẹ̀. Mo ní arísìkí inú kínní yóò gbà ọ́ lágbè o, láti má jẹ́ kó o rò pé ní dá wà ní ẹ o, má jẹ́ wọn gbé ọ lọ o. Sọ ọmọ pé tí wọ́n ti ṣerú ẹ̀rí àgbúrò wọn mọ́, Ìwọ, mo fẹ́ kó máa relevant lẹ́yìn ìgbà tó bá kú ní chairman, torí ò lè máa gbébẹ̀ lọ gbére. Wàláhì tẹ̀lé mi Kàfílà, mo sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run ló wá mọ iye bẹ́ẹ̀. Àyàfi bí Taofik ṣe sọ pé àfi tó wọn bá kí mi lọ́rùn ló kù. Èmi náà wá ń wò láti gbà náà. Kódà pa mi tá a jọ wà fún 25 years, tó jẹ́ pé Taofik mọ̀ pé mi àti ẹ̀ lọ̀rẹ́, gbogbo èèyàn ló kí mi kú délé ìyá Selim. Taofik ò kí mi kú délé ìyá Selim láti fi kí ọ̀rọ̀ tó sọ wípé ọ̀run lòun ò ti kí mi. Ó ṣe rí nìyẹn.
Alájà Kàfílà Kaola, kí lẹ̀ ń wá nílùú Ògú nílé Adépọ̀jù? Kí lẹ̀ ń wá? Ẹ yẹ̀yẹ́ ara yín gan. Mo dẹ̀ pìtì fún yín.
Ìmọ̀ dùn mí gan. Kódà ó ti dùn mí darí léni pé mi ì sí níbi anniversary Malam Yusuf Adépọ̀jù. Malam Yusuf, èmi àti ẹ̀ ń jà tẹ́lẹ̀, kò sí ní tó dìjà wa o. Ọ̀wọ́ ipò Musaid lọ́rẹ̀ náà ni o. Mo láìkẹ́ tẹ́lẹ̀, alájọṣe ni wá tẹ́lẹ̀. Ọ̀wọ́ pé wá mú lọ́rẹ̀ wá jẹ́ kí n develop another. Ìgbà tí bàbá rẹ̀ wá kú, màá ní kí là ń fà tí bàbá Yusuf ó kú tí wọ́n á ní kí ọlọ́mọ mọ̀jẹ̀ àríwú ẹ̀ o. Mo bá sọ fún driver, mo bá sọ fún gbogbo àwọn ọmọ, ó yá, ẹ̀jẹ̀ abọ́nu mọ́tò. Ńgbà abọ́nu mọ́tò, mo ní tó ibi tá à ń lọ yìí, ẹ mọ̀ retí àpọ́nlé ń bẹ o. Ṣe ń pọ́n àwọn alùsùn náà là ń lọ kí? Bí Yusuf bá ní wọ́n mọ̀ sí géètì fún wa, ẹnu ọ̀nà náà láti máa ṣe bísímìláì mẹ́ta, kúlúwọ̀ lọ́ọ̀ mẹ́ta, á sì bọ́nu mọ́tò wa padà. Abádélóbù Yusuf ó dàbí kó gbé mi jẹ. Ẹ mọ̀ bíi kéèyàn ó bí ìrírú ẹ̀rí tó bá yẹ pé mi kì í ṣe obìnrin ni, yóò dì mọ́ mi títí táì kúrò ń bẹ̀ ni. Ó sàn pé no, it's unbelievable. Kọ ẹ mọ̀ sọ fún mi pálajá Kaola ló wá mi wá. Mo lé mi mọ́wọ́ wá kó bá rẹ̀ dà sọ́hùn. Ah, olóhùn ó ṣe lè mọ̀ gan-an, ó yà á lẹ́nu gan-an, inú ẹ dùn gan-an. Ọjọ́ yẹn ìjà ṣẹlẹ̀ ńjọ́ náà àtòníyàwó mẹ́ta o. Meanwhile, ẹjọ́ èmi àti Saheed Shittu wà ní ilé ẹjọ́. Ọlọ́run sáà ní kí ọ̀rọ̀ yẹn ó wáyé níjọ́ yẹn. Ṣé wá ráwọn tó ń criticize yẹn, wọn lóye ni. Ta ni ò ní kú? Ebi pa mi, èmi ò ronú kú sí pa mi. Ọlọ́run foríjì mi o. Kò sílẹ̀ mi pé yóò fi mí sáyé. Astaghfirullah alazim. Kò sí lọ́kàn mi bẹ́ẹ̀. Lóòótọ́ jù mí lọ lọ́jọ́ orí, bọ́ ṣe mọ̀ pé bí èèyàn bá jẹ́ olórí níbì kan, yóò mọ ní àwọn tí yóò mọ sọ̀rọ̀ fún wípé tó nǹkan báyìí o. Ara àwọn tí mo máa ń sọ̀rọ̀ fún lọ́wà tá a mọ̀ pé lọ́dọ̀ Ọlọ́run ọ̀tọ̀ ni program tó ní fún wa. N tí máa fẹ́ lóore bọ́lọ̀ ti ṣe nu. Ọlọ́run ní kullu nafsin dha'iqatul maut. Ṣé wá rí gbogbo àwọn tí ń bú mi kò yé wọn ni. Ẹni tó bá yé kódà ń tó jẹ́ ń ṣe Taofik nìyẹn, ń tó jẹ́ ń ṣe Akéwùgbà Gold nìyẹn, torí Malam Yusuf àti torí pé mo dárí de sin Saheed Shittu ìní mẹ́sẹ̀ ló fi lóhùn ní kí mi mọ́dàlì kìámọ̀. Ńgbà tó ń lọ kí àwọn ẹlẹ́bọ, tó ń ya fọ́tò pẹ̀lú wọn, tó ń kí àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí, tó ń ya fọ́tò pẹ̀lú èmi táwa jọ ń kírun, tó ní kíkí èmi àti ẹ̀dọ̀run, ẹ rí pé kò ní làákà ilẹ̀ ń tí mú mi bínú sí náà nù.
Pẹ̀lú báwọn èèyàn ṣe mì yín lọ́tún, wọ́n mì yín lósì nígbà kan tí ọ̀rọ̀ yẹn pariwo.
Ara ẹni tó mìmí náà ni ìmáàmù yìí wà. Ìmáàmù yìí fojú mi rí nígbà tí èmi náà bẹ̀rẹ̀ sí ní bú, kí ló dé, kí mo ṣe?
Ó bí ọkùnrin ní Ọlọ́run lè nípa lọ.
Àmín, àmín.
Wọ́n mì yín, ṣùgbọ́n àwọn èèyàn sì ń wọ́ndà pé báwo lè sì ṣe wà ní wákàtí ọ̀wọ̀ yẹn. Ṣé kí ni gbogbo náà ṣe mì yín yẹn, kí gbogbo ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn kò tiẹ̀ kò hàn lójú yín? Bó ṣe obìnrin míì ni a ti gbóògùn jẹ, ìmí wọn tiẹ̀ ní gbúrú ẹ̀ mọ́, ṣùgbọ́n ká fi di nílé ni wọ́n sì ń gbúrò yẹn. Ọlọ́run dẹ̀ ní pa pa yín lásìkò yìí. Ẹ dàgbà, ẹ dàgbà, ẹ dògbò ní. Kí lẹ̀ ń lo oògùn wo lẹ̀ ń lo? Ẹ̀ tí ẹ̀ ṣàlàyé fáwọn yẹn, ẹ kọ́ àwa náà, àwọn obìnrin tó wà nínú ìṣòro bẹ́ẹ̀ tí ò tiẹ̀ ṣe irun ti pé ẹlòmíì ti lọ para ẹ̀, ẹlòmíì ti lọ, ó ti wà depressed, ọ̀nà wo lè rí gbégbà?
Àwọn èèyàn ń pọ́n àdánwò lé ni. Èèyàn kì í pọ́n àdánwò lé. Tí èèyàn bá ti respect àdánwò yìí, ó sọ di òkè ìṣòro. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ àdánwò tí máa lọ bẹ́yàn, ẹ̀yin olóyìnbó, Challenges lẹ pé yóò lọ visit èèyàn, ó normal. Èmi náà, ká má parọ́, èmi náà le, èmi náà le gan. Mo le, mo le gan, kò sólúwẹ̀, kò sí ní tí wọ́n lè dá lára. Kí gbogbo bí wọ́n ṣe ń ṣe nìkan wò ni, kò sì sí ní tó fa líle. Ọlọ́run nìkan ni mo ní láti ìgbà tí mo ti kéré báyìí. Ọlọ́run dákun, èèwọ̀ ní fẹ́ntì ń wà tìbọ̀ tán rí láti parọ́. Àti kékeré òun lọ́lọ́run ti ṣe mí ní akin, ó ṣe mí ní mukhlis. Ẹni tó ń pè mukhlis lẹ́ni tó dúró déédéé. Kò sí kí ohun téèyàn lè fi wò ó lẹ́mìí pé òun fẹ́ fi ṣẹ̀rù bà Alhaja Kaola.
Yóò olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà ni ẹ wà. Adúpẹ́ bí n ṣe bá wa like, bí n bá wa subscribe. Ìwọ ọ̀rọ̀ ń ju bí yéé lọ, bí bá tó ṣe lọ àtọ̀jẹ́ kí a gbọ́. Ire, ó dìgbà.